TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ọ̀pálámbá ni wọ́n pègò, igbá tó sì fọ́ ní pàǹkàrà, ìkòkò tó fọ́ làpáàdì àfọ́kù bíríkìsì lùkúlùtù. Alákùgí ó làkúlàgì igbá léwọ̀ ní fọ́, ìkòkò àti jẹ́wọ́ sì ní dàpáàdì láṣẹ Èdùmàrè. Ẹ̀kú ojúmọ́, ẹ̀kú kalẹ̀. Èmi á máa wí pé ẹ̀lú ló larú, ẹ̀tù ló ní ìbọn, kété ló lomi, èjìká sì ló lẹ̀wù. Àlẹ́yìn lẹni wá, àwa la nìyí o, nítorí pé yín lè yan wa, àwa lè yan yín. Béèyàn bá jẹ́ tẹni kì í wò kàn ní ẹni. Ìfẹ́ wa lẹni tẹ̀ fi ń wò kàn nìyí, ìfẹ́ wa lẹni tẹ̀ fi ń gbọ́ ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti kàròyìn fún yín, níbi tá a sì tún ti yànnà náà ròyìn. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ̀m̀bẹ̀yẹkẹ ló kọ́ mi lónìí, ẹ̀ tún gbọ́ lónìí Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ọ̀dà àwọn ìròyìn yẹn tún ti wà wájú mi, wọ́n létí ń bọ̀ bí. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ sí kà á fún yín nítorí pé wọ́n tora wọn lọ́wọ́ ọ̀wọ́ ni àfi bí ọmọléèwé. Ìròyìn àkọ́kọ́ wájú mi ní sọ wípé èsì o, àwọn agbésùnmọ̀mí ya wọ pápákọ̀ ojú òfurufú kan lẹ̀ Nàìjíríà. Ìgbà tán débẹ̀, kí ló ṣẹlẹ̀? Wọn ò jẹ́ kọ́kọ́ ojú òfurufú fò, kódà wọ́n ti gbà ṣàkóso pápákọ̀ òfurufú kan nílẹ̀ Nàìjíríà báyìí. Ojúde Platform Times nìròyìn yẹn wà tó ń fẹjú kẹ̀kẹ́. Ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe òmíì tí mo tún wọ̀n wájú mi, ojúde ìwé ìròyìn Platform Times náà ló wà. Wọ́n wí pé lórí rògbòdìyàn ogun tí ń wáyé nípínlẹ̀ Ògùn lu Abẹ́òkúta láàrin àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn, wọ́n ní gbọ̀n kálé ní èjì, ẹ̀ta, ẹ̀rin, àrùn, wọn ló ti di méje báyìí eléyìí tí wọ́n ti mú balẹ̀ láàrin àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn. Ha, ibo la fẹ́ bá yàrá já lórílẹ̀‐èdè yìí? Ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe òmíì níwájú mi ń sọ wípé ẹ wo, mọ̀kàn ń fẹ́ wọ́n ní mi kì í ṣàdígunjalè. Ọmọkùnrin kan ló sọ bẹ́ẹ̀ o. Ojúde Platform Times lẹ́ẹ̀ ti gbọ́. Ó lóun fẹ́ wọ́n ni, ṣùgbọ́n òun kì í ṣàdígunjalè pẹ̀lú ẹ̀sùn ọkọ̀ eléyìí tí wọ́n ló jí. Ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe òmíì tó tún wà ń bí, ọ̀kan lára àwọn olólùfẹ́ ọmọkùnrin olórin tàkásùfé kan tó ń pè ní Rúgà ń mọ̀ ní ọ̀kan náà àwọn olólùfẹ́ rẹ̀ lọ́ráwọ́ mú nǹkan ọmọkùnrin ẹ̀ nígbà tí ń kọrin lọ. Bó lọ̀rọ̀ ṣe jẹ́, ìta gbangba ìwé ìròyìn Daily Post tí mo ti ń wò ó, máa kà fún yín lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ìmíì tó tún wà ń bí, wọ́n wí pé ọ̀rọ̀ àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tún lélẹ́yìí náà o, lágbègbè Sẹ̀mẹ̀ lélẹ́yìí ti wáyé. Wọ́n ti pa ọmọkùnrin kan tí ò tí ì wọ ọmọ 20 ọdún. Kí ló ṣe? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ìbéèrè ńlá ni tí ìròyìn tí màá kà tí ó yànnàná rẹ̀ láìpẹ́. Ìyẹn gbọ́ títà ó jókòó. Òmíì tó wà ń bí, ẹgbẹ́ kan ké sí ààrẹ Muhammadu Buhari, bẹ́ẹ̀ náà nà ká sí i wípé ààrẹ Muhammadu Buhari tètè lọ dá padà. Wọ́n lówó bàbá kinní kan ni iye tí epo dà báyìí, jẹ́ kó padà sí iye tó wà tẹ́lẹ̀ tàbí.
Ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú iye tó ń tà rẹsì tó ń tẹ̀wá ni jẹ́ kó padà sí iye tó wà tẹ́lẹ̀. Wọ́n ń pagi kìlọ̀ fún ààrẹ Buhari. Kí ló dé tó bẹ́ẹ̀ gẹ́? Ẹ gbọ́ láàárọ̀ òní. Omi tó wà ń bí, ìránṣẹ́ Ọlọ́run kan ọ̀fọ̀n sóde, ó wí pé tèmi ti ń tòótọ́, ohun tó máa ṣẹlẹ̀ sí ààrẹ orílẹ̀-èdè Russia, ìyẹn Vladimir Putin rèé o. Bákan náà, tó máa ṣẹlẹ̀ sí ààrẹ orílẹ̀-èdè Ukraine Zelensky òun rèé o. Primate Ayọ̀délé sọ̀rọ̀. Kí ni nǹkan náà? Ẹ máa bá mi bọ̀, ẹ gbọ́ ní kò pẹ́ kò pẹ́. Ẹ wo àwọn ìròyìn yẹn, wọ́n tò lọ́wọ́ ọ̀wọ́ bẹ́ẹ̀ tí màá bẹ̀rẹ̀ sí máa kà á lẹ́lẹ́jẹ̀ wọ́n lẹ́lẹ́jẹ̀ wọ́n fún yín láàárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ mọ̀ wípé ọlọ́tọ̀ ló ní tòun ọ̀tọ̀ tí fi ń kọ́lé tiẹ̀ sọ́tọ̀ gédéǹgbé. Kò sẹ́ni tó lè yára ẹ̀ sọ́tọ̀ fóun ọ̀tọ̀ tí ò ní rohun ọ̀tọ̀ gbà lọ́wọ́ ohun ọ̀tọ̀. Ẹ kú òkàlẹ̀, ẹ kú ojúmọ́ níbi gbogbo tẹ̀ tí ń láǹfààní àti máa gbọ́ wa. Ẹ tún gbọ́ láàárọ̀ òní lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ẹ jẹ́ ká lòkè lọ́hùn-ún, bá a bá ti dé, a tún wọnú ẹ̀ náà nu. Ṣe mọ̀ pé àjá balẹ̀ ìròyìn ni àfi bí ẹmu kọ́lọ́kọ́. Ẹ kú kalẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Ẹ mọ̀ wípé omi gbóná yìí pẹ́ lẹ́nu, afàtẹ́lẹwọ́ fọnná kan kì í sì dúró rojọ́. Bóyá èyí sì ti rí rí, èmi ò rí rí o. Ìyẹn bẹ́ẹ̀. Ọ̀dà, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ sí máwọn ìròyìn yẹn kà lẹ́yìn ọkọ̀ kéèjèèjì. Àwọn ìròyìn yẹn ń ta balẹ̀ parapara. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ̀m̀bẹ̀yẹkẹ ló kọ́ mi. Ẹ tún gbọ́ lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ eléyìí tí ń bẹ wájú mi, lọ́mọkùnrin kan ti ń sọ̀rọ̀. Ó wí pé òun kàn ń fẹ́ wá lásán ni, òun yìí ṣe adigunjalè. Ha, ó kọ yín lóminú bó ń làbárí ọ̀rọ̀ ṣe jẹ́. Ìwé ìròyìn Platform Times wípé ọmọ ọdún 26 kan eléyìí tó kọ rẹ̀ ń jẹ́ Dáúdà Lẹ́kan, eléyìí tí ń rámú ṣíkún fún ẹ̀sùn ìdígunjalè pé ó jí ọkọ̀ Toyota kan gbé. Ó wá bẹ̀rẹ̀ sí tẹnukà, ó ní lóòótọ́ ẹ̀yìn òun máa ń fẹ́ wọ̀, ṣùgbọ́n òun kì í ṣe adigunjalè, ó nítorí òun ò lòbọn. Kí ni afurasí yìí sọ fún iléeṣẹ́ ọlọ́pàá nígbà tí wọ́n ń pò lọ́fun yọ̀yọ̀ ní Eléwéran nílùú Abẹ́òkúta? Níbẹ̀ ló ti wí pé tèmi ti ń tòótọ́, bẹ́ẹ̀ bá kàn ń fẹ̀sùn adigunjalè kàn mí, ara yín lẹ̀ ń ṣe, kìí ṣèmi o, ló fi ń fọ̀n sóde. Ó wí pé èmi màá máa fẹ́ wọ́, ṣùgbọ́n mi ò kì í digunjalè. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ṣàlàyé ọ̀rọ̀ nígbà tí wọ́n kó kẹ̀tíkẹ̀tí máwọn míì eléyìí tí ó jọ bára wọn níbi tí wọ́n kó wọn jọ sí níléeṣẹ́ ọlọ́pàá. Ó ní òun rí àwọn kan bẹ̀, àwọn yẹn wọ́n jẹ́ ọ̀rẹ́ tòun. Ó lóun wò pé kí wàá ló dé, ó ní wọ́n fẹ̀sùn ìdígunjalè káwọn yẹn náà ni. Ó wá tẹnu jẹ́wọ́ fún iléeṣẹ́ ọlọ́pàá, ó ní kẹ́ẹ̀sì máa wo tèmi tí ń tòótọ́. Lóòótọ́ òun máa ń jí àwọn bíi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tàbáwọn nǹkan míì tó ń bá rí inú ọkọ̀ eléyìí tí bóyá wọ́n gbé patì sérònà, ìyẹn lójú títì. Ó lóun máa ń gbìyànjú àti náwó mu tóun ó sì gbìyànjú àti jí lọ. Ó ní tó máa ń ṣe òjò bá ń lọ o, ṣùgbọ́n pé òun jí ọkọ̀, ó ní àá, ó lóun ò jí ọkọ̀ ayọ́kẹ́lẹ́. Gẹ́gẹ́ bí ohun tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn gbé jáde, wọ́n ṣàlàyé pé ọmọkùnrin tó ń pè ní Dáúdà ọ̀hún náà ti fi ẹ̀sùn kàn wípé ó jí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ gbé, eléyìí tó sì tún jí àwọn nǹkan míì gbé nípasẹ̀ ìdigunjalè. Ìròyìn ẹ̀ fẹ̀jú kẹ̀kẹ́ síbẹ̀ láàárọ̀ òní. Platform Times ló gbé síta láàárọ̀ yìí. Ọ̀rọ̀ tó ní nǹkan ṣe pẹ̀lú àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn rèé o níwájú mi. Ìròyìn ẹ̀ wípé ha, Ń ṣe ni èèyàn tí ó ti gbẹ́mìí mì báyìí ti wọ 7 títí àsìkò tí wọ́n fi ń kóròyìn tí mò ń ka ìjọ. Ìwé ìròyìn Platform Times sọ bẹ́ńbẹ́yẹ́kẹ́ ọ̀rọ̀. Ó wí pé tèmi tí ń tòótọ́, ọlọ́pàá ti ní àwọn tí ń dún mọ̀wúrú mọ̀wúrú báyìí máwọn tó jẹ́ onílé tí gbani sílé àtàwọn òbí lórí ọ̀rọ̀ àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tí kàn fín gbogbo ìlú Abẹ́òkúta lápè lásìkò táwa yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ló sọ wípé ń ṣe ni àwọn tí wọ́n ti gbẹ́mìí mì ti wọ 7. Wọ́n ka ọkọ̀ wọn síta. Àwọn méjèèjì ọ̀hún ni wọ́n pè ní ẹnìkan wọ́n pè ní Scatter, ìkan wọ́n pè ní Schoolboy, ìkan Alákànní, ìkan Tommy Boy, ìkan Azeez, ìkan Ọláòṣèbìkan àti Babájídé. Wọ́n wí pé àwọn wọ̀nyí gan ni àwọn tí wọ́n ti ṣàkójọpọ̀ báyìí o, wípé wọ́n ti ṣe kíni, ṣekú pa wọ́n ní wọ́n ń domi àlàáfíà ìlú Abẹ́òkúta rú. Wọ́n ní àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn sì ló yanjú ara wọn bẹ́ẹ̀. Nínú ìròyìn, wọ́n wípé àwọn agbègbè tí eléyìí sì ti ń wáyé lemọ́lemọ́ nílùú Abẹ́òkúta ní agbègbè kan tí wọ́n ń pè ní 214 Relaxation Center tí ń bẹ Láṣẹ́rò. Wọ́n ní Kúgbà, Ìkèrèkú, Pàǹṣẹ́kẹ́, Àdìgbẹ́, Òkè Jẹun àti Ìsàlẹ̀ Àbẹ̀tú nílùú Abẹ́òkúta làwọn èèyàn ti ń fa sùúrùtù. Wọ́n wípé ń ṣe ni alukoro iléeṣẹ́ ọlọ́pàá Bímbọ́lá Oyèyẹmí fìdí ẹ̀ múlẹ̀ wípé ẹ wò ó, òótọ́ ní ìṣekúpani tí wá ń lọ báyìí láti bí ọ̀sẹ̀ kan lu Abẹ́òkúta o. Àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ò jẹ́ kí ìlú ó lè mí lásìkò yìí. Lọ́wọ́ kan náà, níléeṣẹ́ ọlọ́pàá ń pagi ìkìlọ̀ fún àwọn tí ó jẹ́ onílé wípé ẹ wá ń bí ẹ̀yin tẹ́ ń gbọ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn sílé, á tó bẹ̀rẹ̀ sí máa kó ní pàkàyàká. Kódà àwọn tí wọ́n jẹ́ òbí lọ́mọ gangan á bẹ̀rẹ̀ sí máa kó yín tán lóní kẹ̀kẹ́lúkẹ́ni o, ẹsẹ̀ yìí ò ní tólẹ̀. Àwọn ń ṣàlàyé làbárí ọ̀rọ̀ wọ́n wípé àwọn ti ṣe tán nípa pé àwọn bẹ̀rẹ̀ sí kó àwọn èèyàn tí ẹ pé wọ́n ní nǹkan ṣe pẹ̀lú ìṣekúpaniyan àti ohun tó ní ṣe pẹ̀lú ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ẹyẹ àti àyè tí wọ́n ní wọ́n jọ ń forí gbárí. Wọ́n ní lákọọ́lẹ̀ àti níléeṣẹ́ ọlọ́pàá lọ́ọ́lọ́, wọ́n ní àwọn èèyàn 18 ni wọ́n ti kó o, léyìí tí wọ́n ní wọ́n ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú tó ní ṣe pẹ̀lú ìṣekúpani sí àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ọ̀hún àti ọmọkùnrin kan tí wọ́n ń pè ní Tommy. Ìròyìn yẹn fẹjú kẹ̀kẹ́ síbẹ̀ tó ń wí pé ẹ ń bá bímọ kọ́tọ́mẹ̀ ìyẹn bẹ́ẹ̀. Àwògedengbe omi ìtọ́ tún wà wájú mi bí òun náà tún fọ̀hún jáde. Ọ̀rọ̀ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn mọ́ ní ibo ni eléyìí tó ti ṣẹlẹ̀? Agbègbè ẹnu lóró Sẹ̀mẹ̀, ibẹ̀ ló ti wáyé. Wọ́n ní Sẹ̀mẹ̀ bọ́dà ló ti ṣẹlẹ̀. Ọmọ kan tí ò tí ì wọ ọmọ 20 ọdún, wọ́n pa á nífọ̀nàfọ̀nṣù. Bó ló ti rí? Wọ́n ní kò sẹ̀yìn gbọ́dọ̀ rọ́ṣọ eléyìí tí ń wáyé láàrin àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn. Wọ́n ní ọmọkùnrin ọ̀hún náà pè ní Lateef Agboola tó jẹ́ akẹ́kọ̀ọ́ níléèwé girama kan. Àwọn ṣàlàyé ọ̀rọ̀ wọ́n wípé ńgbà tó yá, wọ́n ṣe ni wọ́n ní òun gangan ló wà nínú ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ti ẹ̀yẹ eléyìí tí wọ́n ní wọ́n ṣekú pa ní wíwá gbẹ̀san fún ti òdì kejì táwọn náà jọ́mọ ẹlẹ́gbẹ́ òkùnkùn. Nínú ẹ̀, wọ́n ní ẹni tí wọ́n ti kọ́kọ́ mú ṣáájú ní ẹnìkan tó ń jẹ́ Umar Isa tí wọ́n ṣekú pa. Lẹ́yìn ìgbà náà, wọ́n wá gbé Sule Ayẹni eléyìí tí wọ́n ní nítorí ìdí èyí náà ṣe wá yanjú Agboola. Lọ́wọ́ kan náà ni wọ́n ti ṣàlàyé gẹ́gẹ́ bí ikọ̀ tẹlẹ̀múyẹ́ iléeṣẹ́ ọlọ́pàá tí ń ṣèwádìí nípínlẹ̀ Èkó bá ṣe fi sóde. Wọ́n wípé Agboola tí wọ́n ṣekú pa ọ̀hún, àwọn ti bẹ̀rẹ̀ sí gbégbèsè kánmọ́nkóbó lórí ẹ̀ láti lè fi rí dájú pé ààbò wà fáwọn èèyàn tí ń bẹ nílùú, nítorí pé àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn yìí wọ́n ti wá ń ṣekú para wọn lọ́tùn lósì. Ìròyìn yẹn ń fẹjú kẹ̀kẹ́ tó ní kí la fẹ́ sorílẹ̀-èdè Nàìjíríà dà. Ìwé ìròyìn Daily Post ló gbé lójúmọ́ òní. Ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe eléyìí tó kọmi lónìí olómi inú gbà. Ìròyìn eléyìí ló wí pé àwọn agbésùmọ̀mí mọ̀ ní wọ́n kàn ya wọ pápákọ̀ òfurufú kan lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n sì jẹ gàba ń bẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ọkọ̀ ojú òfurufú ò lè fò mọ́. Ń ṣe ni ìròyìn fi yé ni nínú ìwé ìròyìn Platform Times. Nínú yàrá bí wọ́n kọ̀ròyìn ọ̀hún sí ni mo ti bẹ̀rẹ̀ sí tẹ́pẹ́pẹ́ sórí ẹsẹ̀ mi tí mo sì ń kà á. Ó wí pé àwọn afurasí tí wọ́n jẹ́ agbésùmọ̀mí tí wọ́n ju bí 200 lọ, 200, wọ́n ní wọ́n ya wọ pápákọ̀ òfurufú tàgbáyé kan tó jẹ́ ti Kaduna International Airport eléyìí tí ń bẹ ní ìjọba àbílẹ̀ Igabi ní ìpínlẹ̀ Kaduna lọ́jọ́ Sátidé yìí, ìyẹn ìjẹta òde. Lọ́wọ́ kan náà, wọ́n wí pé wọ́n kàn déédéé bẹ̀rẹ̀ sí ṣàkọlù àbádí wọn ni. Wọ́n ní ọkọ̀ ojú òfurufú kan tó fẹ́ gbéra kò lè àǹfààní àti gbéra mọ́, nítorí ńgbà tí wọ́n dé nìkan bí aago 12:30 ọ̀sán, Wọ́n ní ṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí dàbọ̀ bolẹ̀ tó wá di tọ̀tún tòsì nípa pé àwọn agbésùmọ̀mí àti àwọn tó jẹ́ ọmọ ológun ilẹ̀ Nàìjíríà, wọ́n jọ bẹ̀rẹ̀ sí wọ làkàdì ìjà, tó jọ bẹ̀rẹ̀ sí mú nǹkan lẹ̀ fúnra wọn lójú méjèèjì. Wọ́n ní ń ṣe ni wọ́n mọ̀ ṣe kú pẹ́ nìkan lórí ọwọ́ yẹn. Oníkálukú fẹ̀yìn pẹ̀lúgbẹ́, wọ́n wí pé èsì ò Olúwa mọ̀ ṣàánú wà. Wọ́n nígbò yá kìnìún ọ̀hún ṣe bí ẹni fẹ́ rọlẹ̀ díẹ̀, ọkàn wọn ń balẹ̀ díẹ̀. Àwọn òṣìṣẹ́ bẹ̀rẹ̀ tún bẹ̀rẹ̀ iṣẹ́ nígbà tí ó fi di aago 12 òru. Kí náà fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ sí? Wọ́n ní ní kòkò kàkà bábá tún bẹ̀rẹ̀ sí rọ̀jò ara ẹ̀. Wọ́n náà ní àá irú kí wàá leléyìí láàrin àwọn àtàwọn ọmọ ológun. Wọ́n bẹ̀rẹ̀ sí jọ mú nǹkan lẹ̀ síwájú sí i. Ìròyìn fi yé ni pé lọ́wọ́lọ́wọ́ ń ṣe lọ́pọ̀lọpọ̀ ti fẹ̀yìn bẹ́lùgbẹ́dà àsìkò yìí o, tí wọn ì tí ì padà sí pápákọ̀ náà. Orílẹ̀-èdè Nàìjíríà, àwọn kan wí pé ṣé kò ti fẹ́ máa di orílẹ̀-èdè bíi ti Afghanistan báyìí? Kí lẹ̀kúnrẹ́rẹ́ yẹn ń sọ? Tí ń bá wa abala kejì máa ń yànnà náà lápá abẹ yẹn. Ìyẹn bẹ́ẹ̀, ó gbọ́ títà ó jókòó. Ìròyìn míì tó tún wà ń bí òun náà, ó tún mí súpe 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 níwájú mi níbi tán ti wí pé àfi bíi eré orí ìtàgé gẹ́lẹ́ nígbà tí ọmọkùnrin kan tó jẹ́ olórin tàkásùfé lórílẹ̀‐èdè Nàìjíríà táwọn èèyàn mọ̀ sí Michael Adébáyọ̀, eléyìí táwọn kan ń pè ní Ruga, wọn ló jẹ́ pé wọ́n ní í ṣe ní ọ̀kan lára àwọn tí ń wò ó tó sì jẹ́ olólùfẹ́ lọ́kàn déédéé wá lórí ibi tó dúró sí tó ń pè stéèjì títí ń kọrin. Wọ́n ní ló bá rà nǹkan ọmọkùnrin ẹ̀ mú. Ha, irú kí leléyìí? Ó kàn fún rẹ̀ gan lóminú. Ìròyìn Daily Post gbé, ó sì ṣàlàyé ẹ̀ síwájú wípé ọmọbìnrin kan mà ní nígbà tí Michael Adébáyọ̀ ń kọrin lọ́wọ́, ó kàn ṣàdédé gòkè tí níbi ọwà lọ́wọ́ kan lórí pé ó rà nǹkan ọmọkùnrin ẹ̀ mú. Wọ́n ní ẹ̀rù kọ́kọ́ fẹ́ẹ́ ba Michael Adébáyọ̀ gàràgà tí ń wò pé irú kí wa leléyìí, ó mọ̀ rí mú e, wọ́n lè tẹ sọnù o. Níbi ọ̀rọ̀ dé dúró, ń ṣe ló kúkú wá gbéra kúrò ní orí ibi tó ti ń kọrin, tó sì kúrò lọ́wọ́ kan náà lẹ́yìn ọ̀sọ́kà. Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló wá bẹ̀rẹ̀ sí í bẹnu àtẹ́lurú ìṣẹ̀lẹ̀ yìí. Lára àwọn tó sọ̀rọ̀ lójú òpó ayélujára tí í ṣe ti abẹ́yẹfò Twitter láti rí ẹnìkan tó ń pè ní Novia Everest. Ó wí pé ǹjẹ́ lẹ mọ̀ wípé ń tó ṣẹlẹ̀ sí Rúgà yìí, ó jó tó kù díẹ̀ káàtó. Báwo lọmọbìnrin kan kàn ṣe wá wá tí ó wàá ráwọ́ mú nǹkan ọmọkùnrin ọmọ ọlọ́mọ eléyìí tí ń kọrin, tí ń ṣiṣẹ́ ajé ẹ̀ jẹ́jẹ́ ń jẹ́jẹ́? Ẹlòmíì tí ó tún sọ̀rọ̀, J-Boss ní orúkọ tiẹ̀ ń jẹ́, ó wí pé ìwà wèrè lásán òun lélẹ́yìí jẹ́ o, nítorí pé kò mú làákàyè dání. Ẹlòmíì náà tún sọ̀rọ̀, ìyẹn ń jẹ́ J Ratoni. Òun wí pé àá ohun tó ṣẹlẹ̀ sí Rúgà yìí ọba nínú jẹ́, kò yẹni, nítorí pé ohun tó yẹni lọ́jẹ́ ní okùn ọrùn ọ̀yádìẹ. Wọ́n ní bó bá yẹ adìẹ kò lè yẹ tí ń fà á. Ìròyìn ẹ ọ̀fẹ́jú kẹ̀kẹ́ síbẹ̀, ọ̀pọ̀ ó gùn rẹpẹtẹ lápá abẹ ìyẹn bẹ́ẹ̀ àwò gédéǹgbé. Ìròyìn eléyìí ní tó mú mi mí kanlẹ̀ níbi táwọn kan ti ké sàrẹ Buhari. Wọ́n ní ààrẹ Muhammadu Buhari o, ààrẹ Buhari, ààrẹ Buhari, ẹ̀ mélòó la pè ọ́? Wọ́n wí pé tètè lọ mú kí ìgbà tó dẹrùn fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìnira yìí pọ̀ jù. Ẹ wo iye tí ń ta epo bẹntiró lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní kò yẹ kó jẹ́ iye tí ó sì máa wà nìyẹn, ẹ tètè lọ dá padà sí iye tó yẹ kó wà. Nínú ìròyìn ẹlẹgbẹ́ kan eléyìí tí kọ̀rọ̀gbọ̀kú léjọba tí wọ́n sì ní wọ́n ń pè ní Citizen for Righteousness and Social Justice, ìyẹn ẹgbẹ́ tó wà fọ́rọ̀ àrò àwọn aráàlú àti ohun tó ní ṣe pẹ̀lú ìbáṣepọ̀ ìdájọ́ òdodo tó jẹ́ ti ìpínlẹ̀ Imo, lánàá náà bẹ̀rẹ̀ sí dún mọ̀wúrú mọ̀wúrú mọ́jọba orílẹ̀-èdè Nàìjíríà pé wá bí ìyanṣẹ́lódì àti ìfẹ̀hónú alágbára ṣe é ṣe kó wáyé o jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà bá ààrẹ Muhammadu Buhari kò bá tètè lọ ṣe tó yẹ kó ṣe. Àwọn fún un lọ́jọ́ 14 náà nìyẹn. Bí ó bá tètè dá padà owó bàbá kinní kan ń ṣe làwọn ò fojú ẹ̀dẹ́rin fi mú ẹ̀dẹ́rin. Alága ẹgbẹ́ náà, ìyẹn Bishop Kenneth Obi, ó gbé àtẹ̀jáde ọ̀hún sóde fóníròyìn ní Òwèrì tí í ṣe olú ìpínlẹ̀ Imo. Níbẹ̀ ló ti wí pé tèmi ti ń tòótọ́, èyí ga jù, nítorí pé àwọn ohun tó ní í ṣe pẹ̀lú iye tí ń ta nǹkan lórílẹ̀‐èdè Nàìjíríà ló tún ti ga sí i nítorí epo. Ọ̀rọ̀ epo yìí ó kó bá gbogbo àwọn nǹkan míì. Wọ́n ní lórílẹ̀‐èdè Nàìjíríà, béèyàn bá débí, kódà wọ́n ní bó bá dorí àwọn yóò mọ bá àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà kẹ́dùn káàánú lórí ipò tí nǹkan dé bá wọn.
Wọ́n ní ẹ wá wo bí ọrọ̀ ajé ṣe wá bẹ̀rẹ̀ sí dẹnu kọlẹ̀ tí gbogbo ẹ̀ kà ń dá gẹ́gẹ́ sá lóòrèkóòrè yìí. Wọ́n ní ẹ wò láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, ẹ wo iye tí kan dà. Wọ́n ní epo ₦165 ẹni ó yẹ kó jẹ́, àwọn míì ń tà ní 240. Tó bá tún wá jẹ́ ní àwọn tí ń ta eléyìí tó ń pè ní black market, wọ́n láwọn míì ń tà ní 550. Wọ́n ní kí wá la gbé kí la jù. Ẹ wo àpò rẹsì, 8,000 kúkú náà tà á tẹ́lẹ̀. Wọ́n ní lábẹ́ ìṣèjọba Muhammadu Buhari, wọ́n ló ti di 38,000. Ìyẹn ó ti fò fẹ̀rẹ̀ kúrò ní ₦8,000 lọ sí ₦38,000. Wọ́n ní kí wá lóde gànà, ààrẹ Buhari ṣèwọ nìkan láàárín àkọ́kọ́ tá àkọ́kọ́ nílẹ̀ ni. Wọ́n ṣàlàyé ọ̀rọ̀, wọ́n ní ó bà nínú jẹ́ gbà, nítorí pé bí ìgbìyànjú wọn á fi kún ìnira èèyàn kún ìnira ni ọ̀rọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ lórí ọ̀nà tí wọ́n ń gbà ṣe ọ̀rọ̀ elépo bẹntiródé. Wọ́n ní ohun tó yẹ ká falẹ̀ máa falẹ̀ mọ́. Ìròyìn yẹn pọ̀ bẹ́ẹ̀ tí bá ní máa kà á, ilẹ̀ òkun kẹ́kẹ́ kẹ́kẹ́ láàárọ̀ òní. Ẹ wá fẹ́ wò tán, ìwé ìròyìn Daily Post gbé lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ láàárọ̀ òní. Ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe ìránṣẹ́ Ọlọ́run kan náà tún sọ̀rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà bí o. Ìwé ìròyìn Daily Post sì ló gbé e jáde. Primate Ayọ̀délé, tí í ṣe olùdásílẹ̀ ìjọ kan tí wọ́n ń pè ní INRI Evangelical Spiritual Church, ó sọ̀rọ̀, ó wí pé tèmi ti ń tòótọ́. Ǹjẹ́ lẹ mọ̀ wípé n tó máa ṣẹlẹ̀ sí Vladimir Putin, ààrẹ ilẹ̀ Russia rèé? Bákan náà, n tó máa ṣẹlẹ̀ sí ààrẹ ilẹ̀ Ukraine tí í ṣe Volodymyr Zelensky rèé o. Kí ni nǹkan tó wí fóníròyìn? Ó wí pé tèmi ti ń tòótọ́, ní tòótọ́ tòótọ́ ni mo sì wí fún yín. Ó ní gẹ́gẹ́ bí n tóun rí, ó lóun rèé. Ó ní lórí ogun tí ń ṣẹlẹ̀ yẹn, ó ní ẹni tí ṣe ààrẹ ilẹ̀ Russia, Vladimir Putin, ó ní kò ní dáwọ́ ẹ̀ dúró, ó lọ́sẹ̀ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀. Ó ní kì í mọ̀ ṣe kèrémì. Ó ní tèmi tí ń tòótọ́. Ó ní lórí ẹ̀ bákan náà, wọ́n á gbìyànjú láti ṣekú pa ààrẹ ilẹ̀ Ukraine, ìyẹn Volodymyr Zelensky. Ó ní wọ́n fẹ́ẹ́ gbẹ̀mí ẹ̀, wọ́n fẹ́ẹ́ ká mọ́, ṣùgbọ́n orí òkò yọ. Ó tún ṣàlàyé ọ̀rọ̀ síwájú. Ó ní ṣùgbọ́n o, ó ní àfitọ́lọ̀ fún rẹ̀ bá mú Vladimir Putin nìkan ni gbogbo fi lọ wọ̀sìn bí ọbẹ̀ páànù. Wọ́n wípé ṣẹ̀fẹ́ gbọ́ ọ̀rọ̀ Vladimir Putin, ó bọ̀ á gbógun ti gbogbo àwọn orílẹ̀-èdè àgbáyé tí ó sì máa fi hàn lápè lọ, àyàfi tọ́lọ́run ọba fún rẹ̀ tó bá ra múṣekó, ó ní yóò sì ṣẹlẹ̀. Ó ṣàlàyé ọ̀rọ̀ yẹn nínú ìròyìn iwájú mi. Ó ní ǹjẹ́ lẹ mọ̀ wípé kò lọ́rọ̀ gbọ́, kò sì ṣetán láti já mi nínú ogun Vladimir Putin ní Primate Ayọ̀délé ní ń bá wí ń bí. Ìròyìn ẹ̀ pọ̀, ó fẹjú kẹ̀kẹ́ láàárọ̀ òní. Ẹ wò ó, tí má ní máa kà lọ bẹ́ẹ̀, ẹ máa ṣeré. Ìròyìn ẹ̀ pọ̀ pọ̀ pọ̀, ó kúnlẹ̀ falafala láàárọ̀ òní àti lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ̀. Ẹ ti mọ̀ ọ́n lórí ọwọ́ yẹn. Ẹ kú ìgbádùn wa lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ̀. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe wò wá lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ̀. Yóò yẹ kò ní yẹ̀lẹ̀ lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ̀. Ọ̀dà náà, ẹ má wàá gbàgbé lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ tẹ aago rán ni létí yẹn kẹ́ ẹ lè máa mọ̀ gbà tá a bá ń gbàwọn ètò wa jáde. Ẹ pín fáwọn ẹlòmíín kán lè mọ tẹ́yìn náà ń jẹ́ gbádùn níbí tẹ́ fi mọ́ wò ó, nítorí pé àwọn òròyìn wa ọ̀làkàkì gbà yóò mọ ju yín ṣe. Lójú òpó ti Facebook, ẹ bọ́ bẹ́ẹ̀, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan wà látàárọ̀ bí mo ti ń kàròyìn ní lọ lọ́wọ́ ọ̀sàlẹ̀ amóhùnmáwòrán yẹn. Ẹ láǹfààní àti tẹ̀ ẹ́ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, òun lẹ́ẹ̀fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìrọ̀rùn sí ni yóò bá dé, tẹ̀sí láǹfààní àti máa gbádùn wa lóyún gbayangba tómi alágbàmọ́nàká yàtọ̀ yàtọ̀ mẹ́rin gẹ́gẹ́ délẹ̀délẹ̀ dáadáa àti lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ẹ kú kalẹ̀, ẹ kú dédé àsìkò yìí. Ẹ jẹ́ kí n máa bọ́ sí abala kejì náà nìyẹn, níbi tá a ti jọ bẹ̀rẹ̀ sí tún máa jíròrò àwọn nǹkan kankan eléyìí tí ń bẹ nínú ìròyìn lára eléyìí tí mo ti kà fún yín láàárọ̀ ní. N tá a fẹ́ mẹ́nu bà á fẹ́ tóbi mẹ́ta kan. Àkọ́kọ́, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí mu látàpá bí àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ti ń gbésùmọ̀mí wọn, kì í ṣòní kì í ṣàná. Gbogbo wa la mọ̀ bí ti ń lọ, gbogbo wa la mọ̀ ìfinilápe eléyìí táwọn agbésùmọ̀mí ti ń ní. Nínú àkọọ́lẹ̀, ẹgbẹ̀lẹ́mùkú àwọn èèyàn ni wọ́n ti gbẹ̀mí ẹ̀. Nínú àkọsílẹ̀, ẹgbẹ̀lẹ́mùkú àwọn dúkìá ló ti pòórá.
Nínú àkọsílẹ̀, ẹgbẹẹgbẹ̀rún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló ti dẹni tí ìfọ́nká dé bá. Àwọn agbésùnmọ̀mí náà sì ni. Nínú àkọsílẹ̀, a rí i wípé ń ṣe ló tún láwọn kan tí ń ṣe àtìlẹ́yìn fáwọn agbésùnmọ̀mí ọ̀hún, eléyìí táwọn kan ti ṣàgbétẹ̀ nígbà kan. Ẹ̀wẹ̀, nínú àgbéta, a ti rí gbogbo àwọn kọ̀rọ̀kọ́ndù ibi tí wọ́n ti ń ṣiṣẹ́ àti ọ̀nà tí wọ́n ń gbà agbésùnmọ̀mí wọn. Ẹ wá gbọ́, níbi ọ̀rọ̀ dé dúró, àwọn agbésùnmọ̀mí ọ̀hún wọ́n tún ti wá bẹ̀rẹ̀ sí lọ ṣe àkọlù àbáàdì sí pápákọ̀ òfurufú eléyìí tó jẹ́ International Airport ni wọ́n tún wá lọ tí ń bẹ ní Kaduna. Kódà ọkọ̀ ojú òfurufú tó fẹ́ gbéra, tó fẹ́ kó àwọn èrò, èrò ti wà nú ẹ̀, wọ́n ní í ṣe ni kò láǹfààní àti lè lọ́mọ́ nítorí ọ̀wàràwàrà òjò bọn tí wọ́n jọ bẹ̀rẹ̀ sí falàkádì pẹ̀lú àwọn tí ó jẹ́ ọmọ ológun ilẹ̀ Nàìjíríà. Ẹ wo iye ẹ̀mí àwọn ọmọ ológun wa tó ti ṣòfò lórílẹ̀‐èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí. Ẹ wá gbọ́, mo mọ̀ pé gbogbo wa la ti mọ̀ nínú àkọọ́lẹ̀ ìtàn ohun tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Afghanistan. Bẹ́ẹ̀ bá gbàgbé, ọdún tó kọjá yìí, ní nǹkan bí oṣù kẹjọ ọdún tó kọjá, làwọn agbésùnmọ̀mí eléyìí tí wọ́n fi ilẹ̀ Afghanistan lápè tá a mọ̀ sí Taliban tí wọ́n gbàjọba ń bẹ̀. Àbẹ́ ti gbàgbé ni? Tẹ́ bá sì rántí, ní nǹkan bí ọdún 11 sẹ́yìn, bí mi ò bá sì, ó ní ìgbà tán ti kọ́kọ́ fẹ́ẹ́ gbàjọba ńgbà náà tó kù fẹ́rẹ́fẹ́ lọ́wọ́ kan náà gbàjọba ní oṣù kẹjọ ọdún tó kọjá. Ààrẹ orílẹ̀-èdè náà ó jápa, ó sá lọ. Ẹ wá gbọ́, ọ̀gọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè ìlú yẹn tí wọ́n bẹ̀rẹ̀ sí bẹ̀rù, tí ìpayà dé bá wọ́n ń sáré, gbogbo wa la rí ńgbà náà tí ọ̀pọ̀lọpọ̀ wọn sì ń fò mọ́ ọkọ̀ ojú òfurufú. Ìgbẹ̀yìngbẹ̀yìn wọn padà ń jábọ́ bọ́kọ̀ ojú òfurufú ṣe ń lọ lójú òfurufú. Ẹ wo orú ìjàmbá ìṣẹ̀lẹ̀ ńlá tó wáyé sílẹ̀ Afghanistan. Ṣé kò yẹ ká fi bí kọ́gbọ́n? Nínú ipò nígbà tí wọ́n gbé lé ìgbéléwọ̀n ìgbéléwọ̀n ìgbéléwọ̀n, ẹ máa gbọ́ dáadáa o, wọ́n jóye ni wípé nígbà náà lọ́hùn-ún, ilẹ̀ Afghanistan ní orílẹ̀-èdè tí àwọn agbésùmọ̀mí ń fín lápè jùlọ lágbàáyé tó wà nípò kínní. Ẹ gbọ́ mi, orílẹ̀-èdè Nàìjíríà ló wà ní ipò kẹta ńgbà náà nígbà tí Afghanistan wà nípò kínní táwọn agbésùmọ̀mí tí wọ́n ń domi àlàáfíà bẹ̀rù. Orílẹ̀-èdè Nàìjíríà wà nípò kẹta. Ẹ wá gbọ́ báyìí, ipò kejì mọ́ la wà, ipò kejì mọ́ la wà báyìí la orílẹ̀-èdè tí àwọn agbésùmọ̀mí ń dààmú wọn. Àwọn ìjọba wo sì wá rí yẹn rò eré bí wọ́n ṣe ṣètò òdìbò, bí wọ́n ṣe ṣe gbá ṣàwo ìkòkò bàbá sàsùn ní wọ́n fẹ́. Tèmi tí ń tòótọ́, ṣé àmọ́ jẹ́ tán díẹ̀díẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ṣé kò máa tán lọ po pẹ̀lú bí tí nǹkan dé dúró? Nítorí pé n tó bá fi mú kí àwọn agbésùmọ̀mí tán tó igba 200 kí wọ́n ya wo odidi pápákọ̀ tí wọ́n sì kó àwọn ìjọ ogun dání láti fi ṣàkọlù, ẹ dákun, ibi tí wọ́n ti ń bọ̀, àárín ìgboro kọ́ ni wọ́n ń là kọjá ni. Ṣé é ṣe pé ọ̀rọ̀ yìí ti ní nǹkan míì nínú? Ṣáwá fẹ́ sọ pé àwọn elétò ààbò tí wọ́n láwọn wà lérò náà, wọn ò rí wọn? Ṣáwá fẹ́ sọ wípé igba pé wọ́n kà kéré, kì í ṣe tó pọ̀ ká tó dé pápákọ̀ òfurufú yẹn? N tí ò lè ṣẹlẹ̀ láwọn orílẹ̀-èdè kan rèé o. Nígbà òkúkú jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà kò sí dátà. Ààrẹ kan sọ pé èèyàn á ti tó iye báyìí lórílẹ̀-èdè Nàìjíríà ní àmọye wa pàtó. Lórílẹ̀-èdè Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ kan là lákọọ́lẹ̀ fún. Kí ló dé ná? Ẹ̀sìn sáròkè òkun. Ẹ̀yin náà wo ipò tí nǹkan dé dúró lónìí. Tá a bá ní ká tún ti bí wò ó, ẹ wo ipò táwọn ọmọ ọ̀dọ́ wa lórílẹ̀-èdè Nàìjíríà wà báyìí. Iléèwé wọ́n ṣàgádágodo sí i láwọn ti yunifásitì lórílẹ̀‐èdè yìí gbàtẹ́gbẹ́ ASUU bá fara ya tán fapá jánu, ń gbò sì jẹ́ péjọba náà ṣe tán fẹ́. Bíjọba bá wí, wọn láwọn ti ṣẹ̀tọ́ fún wọn. Ẹ dákun, ẹ dábò, ẹ sọ fún mi, ẹ gbèwò ẹgbèwò àrùn ojú leléyìí, kò sẹ́ni tí ò mọ ti ń lọ. Ẹ mọ iye ẹyẹ fẹ́ kọ́taná fún wa, ẹ̀kọ́ ọ̀kọlà ewé lùmọ̀ ló kọlà sí o. Gbogbo tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, olóhùn sapá kan jà mọ́ wọn lámùkún ẹrù ẹwọ́ wọn lókè lẹ́wọ̀ ẹ̀wò sàlẹ̀. Èmi á máa sọ wọ́n wípé ọ̀pọ̀lọpọ̀ á ní ẹyin àwọn aráàlú ní kán dẹ̀bi rù, kán dẹ̀bi rù, àwọn míì á ní ìjọba ní kán dẹ̀bi rù. Ẹ fẹ́ gbọ́ mi, èmi á máa sọ pé ìjọba lèmi dẹ̀bi rù. Ẹni ìṣe àwò, ẹ gbọ́ mi dáadáa.
Báwọn ìyá wa láyé, àwọn ìyá wa, pàápàá àwọn ìyá wa àtijọ́ yẹn, bí wọ́n bá fẹ́ lọ sí ọjà lọ́wọ́ ìrọ̀lẹ́ láti lọ ra ẹja, bí wọ́n bá kúkú dé ọjà, ǹjẹ́ lẹ mọ̀ nǹkan tí wọ́n fi máa ń mọ̀ bóyá ẹja ti bàjẹ́? Ẹ mọ̀, wọ́n á la bí orí ẹ̀ yẹn. Tó bá ti ń bàjẹ́ níbi orí ẹ̀, tó bá ti la bí orí ẹ̀, tó bá ti rí, wọ́n á mọ̀ mi ìfẹ́ lè ẹ fún mi mi ẹ̀ bó ti ń súnmọ́ wọ̀rọ̀lẹ́, tọ́pọ̀lọpọ̀ àwọn ẹja mi ò ti fẹ́ máa bàjẹ́. Ìgbà yẹn gan ni wọ́n á lè mọ ibi tẹ́ja ti bàjẹ́. Ó ní Yorùbá ṣe máa ń sọ pé orí lẹja ti bàjẹ́ wá. Àwọn orí gangan ló dá wàhálà yìí sílẹ̀ sọ́rùn àtàrà yòókù. Àwọn olórí wa gangan ló kó wàhálà yìí sílẹ̀, nítorí pé wọn ò ṣe ń tó tọ́, wọn ò sì ṣe ń tó yẹ. Àwa ń sọ àkàṣe àní wípé ń ṣe làwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ń ṣekú para wọn. Kí ló fà á? Ohun tó bí pọ̀, ohun tó bí pọ̀, ohun tó bí ọ̀rọ̀ àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn pọ̀. Ẹ̀yin oníkálukú náà fẹ́ máa jẹ gàba láàyè rẹ̀, ó sì fẹ́ kán máa mọ̀ pò náà wà ń bẹ̀. Ó wà lára tẹ́lómi fi darapọ̀ mọ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn pé kán lè mọ̀ pé àwa la lágbára, àwa la wà ń bẹ̀. Ṣùgbọ́n tí òye wọn náà pọ̀, nítorí pé ẹ worú ẹni tí wọ́n gbẹ̀mí ẹ̀ túẹ́ túẹ́ nílùú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Ẹ worú ẹni tó gbẹ̀mí ẹ̀ túẹ́ ní agbègbè Sẹ̀mẹ́mbẹ̀ yẹn. Ẹ wò ó, ẹ gbé wọn wò, ẹ yẹ̀ wò síra wọn. Àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ ń bọ̀ ńjọ́ míì lórí ìyẹn lápá abẹ yẹn, nítorí pé ohun tó yẹni ló yẹni, okùn ọrùn ìyá díẹ̀. Orílẹ̀-èdè Nàìjíríà ó gba ohun tó yẹ ká múra sí gidi lójú méjèèjì. Ìyẹn bẹ́ẹ̀, ọgbọ́n títà ó jókòó. Ààrẹ Muhammadu Buhari, ìwọ máa bọ̀. Ẹ wá sọ fún mi, ẹ wo tí àwọn ẹgbẹ́ kan tó ń rí sọ̀rọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ fún ààrẹ Muhammadu Buhari. Wọ́n láwọn fún ní bí ọjọ́ 14, wọ́n ní kó tètè lọ gbégbèsè lórí bí ọ̀rọ̀ epo yóò ṣe padà bọ̀ sípò sí iye tó wà tẹ́lẹ̀. Ìgbà tí ààrẹ Muhammadu Buhari dé ńjọ́ kìíní àná, ó ń pariwo change, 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 ipa yípadà. Ìtọ́pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ò mọ̀ ní wípé ó yẹ kán béèrè lọ́wọ́ bàbá pé bàbá a ti gbà pé ẹ fẹ́ má yípadà wá, ṣé sí dáadáa ni àbí sí burúkú? Wọn ò rántí béèrè yẹn. Jàgínní yòdò, wọ́n ń lọ, wọ́n ń lọ, wọ́n ń lọ, wọ́n ní ẹyin bàbá rere bàbá kẹ̀, wọ́n ti fi hàn yín báyìí, mẹ́bẹ́ẹ̀ ti rí i. Ẹ jẹ́ kórí wọn mọ̀ sí dáadáa sílẹ̀ lásìkò yìí. Ó ti padà yí dande gbogbo ẹ̀. Ó dáa, ẹ wo iye tó ń tà rẹ̀ sí ńgbà náà, 8,000. Ńgbà òdórí ipò, láti 8,000 kí nǹkan lọ sí 38,000. Ẹ gbọ́ mi dáadáa, ẹ jẹ́ ń sọ lédè èbó ń bí, ₦8,000 náà ń ta nǹkan tẹ́lẹ̀, ìyẹn ìrẹsì, ìyẹn rice. Ó wá sún síwájú sí ₦38,000. Ẹ gbé wo kó wọ́lá kí wọ́n ti ẹ̀ bá ń gbé sí làjì, èmi tó bá jẹ́ làjì lájẹ́ ₦16,000, wọ́n bá ń fi mọ́ bẹ́ẹ̀, wọ́n bá ń tún sùn sókè dáadáa kẹ́ ẹ lè mọ̀ wípé ìyàtọ̀ ti dé. Ìyàtọ̀ tẹ́ ń béèrè fún, ṣé ẹ wá rí àbẹ́ẹ̀ rí báyìí? Ṣé ẹ ti rí àbẹ́ẹ̀ rí báyìí? Ebi ọ̀pàgbà fọwọ́rọ́ kẹ́ ẹ lé ẹlòmíì ò mọ tí ó jẹ títí dàsìkò tá à ń sọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ lòmíì ó ṣe mú un nínú ayé yìí gan kò yé mọ́, nítorí ipò tí ìṣèjọba ti sọ nǹkan dání. Kì í kàn ṣogun lé nìkan, ẹlòmíà ní ogun lé, ọ̀tá lé, kìíní kan lé ní ṣeun sà mà. Ẹ gbọ́ mi dáadáa, eléyìí tíjọba orílẹ̀-èdè yìí kólẹ̀ ó ju togun lé lọ, nítorí ogun orílẹ̀-èdè ó jà ọ́, ogun òdílé látọ̀dọ̀ bàbá ó jà ọ́, tìyá ó jà ọ́, títàrẹ gẹ́gẹ́ ó jà ọ́, tọ̀rẹ́ ó jà ọ́, tìbí iṣẹ́ ó jà ọ́. Ẹ wá sọ fún mi, ṣùgbọ́n tá a bá kó gbogbo ẹ̀ papọ̀, wọn àti tó ogun torílẹ̀-èdè fi ń jà ni. Kí ló dé? Àwò lórílẹ̀-èdè Nàìjíríà, a lè gbàdúrà kú. Orílẹ̀-èdè Amẹ́ríkà, orílẹ̀-èdè nílẹ̀ UK yìí tẹ́ bá wà ní gbogbo bẹ́ẹ̀ já mi ń rọ́ omi bá parọ́. Àdúrà mélòó lò lèyìnbó gbà tán fi ṣe aeroplane o? Ṣáà láṣeyọrí, ṣógun ò jà wọ́n. Ṣùgbọ́n kò jẹ́ pé àwọn ìjọba wọn ti tọ́ àwọn nǹkan kankan sílẹ̀ tí ó mú kí rọrùn ọ̀hún dé. Ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ rèé o. Ìyẹn túmọ̀ sí wípé ìṣèjọba ààrẹ Muhammadu Buhari, láì ní parọ́ tanra wa jẹ, ìnira lọ́jẹ́. Bóun fúnra ẹ̀gbọ́n ọ̀bá mọ̀ kó gbé yẹ̀wò, kó yẹ dátà wò, àwọn náà sì mọ̀ wọ́n lẹ́ni burú mọ̀ pọ̀ mọ̀ ó mọ̀ pọ̀ ń burú. Ẹjọ́ sọ fún ní wá kó lè dógún dọ́dẹ, kó lè dógún dọ́dẹ. Ẹ wòye tán tepo bẹntiró, 240, 550 tó bá jẹ́ black market, tó dẹ̀ jẹ́ 165. Àwọn míì ò tí ì dá epo wọn padà sí 165 ọ̀hún.
Ó ní wọ́n ń ké sàrẹ Buhari pé bàbá, ẹ jí, ẹ mọ́ sùn, irú ohun àsùnforílẹ̀sùn káwo leléyìí àkàṣe àwípé Yorùbá Nation, Yorùbá Nation, a fẹ́ gbà á. Òun túnú o, wọn ò fẹ́ fààyè ẹ̀ lẹ̀. Ẹ tún jẹ́ àtúgbèwò láti bí wọ́n ṣe fẹ́ fààyè ẹ̀ lẹ̀ nítorí gbogbo àwọn àjẹbánu eléyìí tí ó ń jẹ. Èmi máa ń sọ póríṣi èèyàn bíi mẹ́ta ní bẹ́ńdù òṣèlú Nàìjíríà. Ẹ fẹ́ kí n ṣì kẹ́ wò ó, èèyàn mẹ́ta tí ń bẹ́ńdù òṣèlú Nàìjíríà rèé: àwọn tó jẹ́ pé wọ́n wá jí owó kó lórí ipò, ìyẹn owó tó ń jẹ ní ìsìn, àwọn tó wá ń jí tì ìsìn àti tọjọ́ iwájú sílẹ̀, àtàwọn kan tẹ́ pé wọ́n ń làkàkà láti tún ṣe ṣùgbọ́n tí ìlàkàkà wọn ò lè yọ láíláí. Oríṣi mẹ́ta ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà. Tẹ bá tún ní yànnàná, máa yànnàná ẹ̀, ṣùgbọ́n kì í ṣe lónìí. Ìyẹn bẹ́ẹ̀, ọgbọ́n títà ó jókòó. Ẹ jẹ́ ká wá lọ sí ti tọ̀rọ̀ Yorùbá Nation dé. Ẹ jẹ́ sáré yàbàrá lọ bí bẹ́ẹ̀ ti ń gbé wá ni mò ń sáré múlẹ̀ níbí. Ẹ wò ó láti bí ẹ̀yin nígbà fi ẹnìkan jẹ adarí iléèwé ní ọgbà Ọbáfẹ́mi Awólọ́wọ̀ nílùú Ilé-Ifẹ̀. Àwọn ọmọ Ifẹ̀ kan bẹ̀rẹ̀ sí farata wípé irọ́ o, ọmọ Ifẹ̀ ni kó jẹ vice chancellor, VC wọn lóAU. Ẹ sọ fún mi, bí Yorùbá Nation bá dé, ọ̀nà dàtírù àwọn nǹkan yóò ní fẹ́ máa ṣe tún ṣẹlẹ̀ tá a tún ní fẹ́ máa forí gbárí. Ẹ̀já lọ kẹ́kọ̀ọ́. Èmi mọ̀ pé Yorùbá Nation ọ̀hún yóò kúkú fìdí múlẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. Àwọn àtúnṣe tó bá sì yẹ, gbogbo ó tò, nítorí a mọ̀ wípé tó bá dẹrùn, ìdùnnú àtayọ̀ náà ni ó fi jẹ́. Ẹ wò ó, wọ́n tí wọ́n ti lọ́kọ́lé yín bá bí ò bá ju méjì lọ, bó bá ilé bẹran jẹ mèbó tán. Ẹ jẹ́ máa sẹ́nuró níbi tí mo bá dé yìí láàárọ̀ òní. Ọ̀pọ̀ ọ̀rọ̀ kò kágbọ̀n ẹyin bí òjú tíntín báyìí tó bá ti yó ni mèbó tó. Wọ́n tí wọ́n ti kọ́lé yín lẹ́ẹ̀kan sí. Ẹ wá gbọ́ o, ẹ̀lú ló larú, ẹ̀tù ló nìbọn, kété ló lomi, èjìká ló lẹ̀wù, àlẹ́yìn lẹni wá, àwa náà la nìyín, nítorí pé ẹ̀yin lè yan wa, àwa lè yan yín. Béèyàn bá jẹ́ tẹni, ẹ mọ̀ wípé kì í wò kàn ní ẹni, kì í sì í gbọ́kàn ní ẹni. Ẹ ṣeun púpọ̀ tí ẹ̀ ń wò wá, tí ẹ sì ń fẹ́ wá lóòrèkóòrè. Ọlọ́run ó máa fẹ́ yín náà láṣẹ Èdùmàrè. Ẹ ní pẹ̀dín lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọjọ́ ajé ni Yorùbá kò ní ajé ó fọ̀dẹ gbogbo wa ṣe bùgbé, ajé òkúkú sọ ajé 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 lọ́ọ̀dẹ wa, àròwó ná, àròwó lò láṣẹ Èdùmàrè. Àní ní lọ́rùn o, àmọ́ ní lọ́wọ́ ní lápò ní lágbára lọ́wọ́ Ọlọ́run. Kò ní tán fún yín láṣẹ Èdùmàrè. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ló kọ́ mi. Èmi àwọn wípé àìmọ̀ ní mọ̀ọ́kẹ́ ìpé ìpéjú làlá fìlà, bí fìlà bá kọjá pé ìpéjú á di bàbá sí ò sí nǹkan. Kọ́dà gèlè náà gbọ́dọ̀ kọ́ká já pé ìpéjú. Tí gèlè bá kọjá pé ìpéjú, wọ́n ní mọ̀mọ́ ẹ wá ń bí ṣé nǹkan ọ̀rọ̀ nù. Ìyẹn túmọ̀ sí wípé ìwọ̀nba ní jẹ́ kó yẹ ni. Ẹ já máa lọ fún tàárọ̀ tòní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Láìpẹ́, ẹ láǹfààní àti pàdé mi lórí ìròyìn àpapọ̀ àti ìròyìn àgbáyé lédè Yorùbá. Ẹ tún láǹfààní àti pàdé Rabila lédè ti Gẹ̀ẹ́sì tí ó máa ka ìròyìn àgbáyé fún yín àti ìtàpapọ̀ lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Bàbá ìyẹn bàbá gbàgede mọ̀, Alhaji Saburi Adébáyọ̀, ẹ láǹfààní àti tó pàdé wọn náà lórí ètò nígbà tá a bá tún kó jáde fún yín lóní kẹ̀tíkẹ̀tí àti lóní kẹ̀ǹkẹ̀lúkẹ̀. Ajá àbálẹ̀ ni àfi bí ẹmu kọ́lọ́kọ́. Ẹ tún gbọ́ lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ẹ kú kalẹ̀. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Ẹ máa gbádùn ayé ara yín lọ o lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ó dìgbà kan náà ká tó fèrè pàdé.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.